Alhamdulillahi rabbil alamin wa salatu wa salamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim taslima. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba lékè ọlá, ọba àná, ọba ìní, ọba gbogbo ọjọ́ ayé. Ìkẹ́ Ọlọ́run, ìlọ Ọlọ́run kọmọ bó ń sẹ́lá anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam, láì bá gbogbo àwọn sàábì ànábì tó ibà àlùgbà látò Sayyidina Abubakar, Sayyidina Usman, Sayyidina Umar, Sayyidina Ali, ọlọ́ba wa kẹwọn bá àgẹ̀ wọn, àwọn àyìnbó wa, àwọn tábìyìn, gbogbo àwọn àáfàá wa ilẹ̀ Yorùbá tó yẹ kó gbogbo ọjọ́ ayé wọn ìmọ̀ ẹ̀kọ́ ni wọ́n fi yẹ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n fi yè lọ́nà ẹ̀sìn Islam. Ọlọ́run tó ti lọ́wájú Ọlọ́run báwa kí wọn, báwa gẹ̀ wọn, bàbá alágbàjù, bàbá alámúnigun Sheikh Adam Abdullahi Al-Ilory, bàbá Sheikh Ahmadudin Habibullah, bàbá abákínní lówó, Sheikh Mustapha Zaglu Sanusi, ọlọ́ba akẹ́wọ̀n bá gẹ̀ wọn, àti dókítà wa àgbà tí wọ́n lọ láìpẹ́, Dr. Muhyiddin Mustapha Zaglu Sanusi, ọlọ́ba akẹ́wọ̀n bá gẹ̀ wọ́n. Ìjọ tí ayé bá ń já, tí bàbá ń jẹ́ gbà dárúdá wàlúṣáàdì, Ọlọ́run dá nílùú sọ̀rọ̀ dákùnmọ́jẹ́ ọbàjẹ́, àti gbogbo àwọn ilé kéwù, ilé ẹ̀kọ́ tó ti kọ́ wọn lẹ́sìn Islam, gbogbo àwọn àfáà tó wà ń bẹ láyé tí wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́sìn Islam, wọ́n ti wá sí, wọ́n ń kọ tírà ni, wọ́n ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ni, wọ́n ń dá àwọn èèyàn, wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn ní tó ń bẹ láyé. Ọlọ́run bá wa ṣe dáadáa fún bá a kún ọ lọ́wọ́, ẹ̀ bá a dùn tì wọ́n. Láì gbàgbé mọ̀débí dáadáa wa ṣáàdì, àfáà àgbà Sheikh wa Ridwan Mustapha Zaglu Sanusi. Bákan náà ìgbàgbé Dr. wa Khalifa Sheikh Zuglul, Dr. Isahak Mustapha Zaglu Sanusi. Láì gbàgbé àfáà wa Sheikh wa Faisal Mustapha Zaglu Sanusi. Bákan náà láì gbàgbé àfáà wa Suraka Mustapha Zaglu Sanusi, Sheikh wa Muntaka Bimbade láti ìlú London, àti gbogbo àwọn sẹ́yìn ìdáwà pátá, gbogbo àwọn àsátìzà wa pátá ní dáadáa wa ṣáàdì ọlọ́dàkọ̀bà àdó tí wọ́n lé ní ọ̀dọ̀ bàbá wa tí a ti retí láti ọjọ́ yìí, láti ọdún tó ti pẹ́, nílùú Côte d'Ivoire, nílẹ̀ Côte d'Ivoire tí a wà yìí. Àwọn náà ni wọ́n wọlé wá bá wa wẹ́rẹ́. Àwọn èèyàn wá ní ẹja jàǹfààní bàbá o, tá a máa ń wo ètò wọn ní gbogbo ìgbà tí wọ́n ń jẹ́ pé gbogbo ìgbà. Kódà láàárọ̀ mo ti rí àwọn kan tó ti pè mí pé ṣé bàbá tó máa ń kọ́ wa báwo la ṣe ń kírun, bó tí nǹkan bá ṣẹlẹ̀ báwọn ni àwọn ní o. Ọ̀nà gbogbo yín náà lẹ́tì máa ṣe àrẹ̀ báyìí. Mo kí gbogbo ata ti darapọ̀, àfọwọ́ Ṣọ̀rẹ́b láti ìlú London, gbogbo yín pátá ni mo kí, kọlọ́ba àkùnrin bá dótì gbogbo àfọwọ́ láti àfọwọ́ Ibrahim láti ìlú Madina ní Jamia lọ, gbogbo yín pátá náà ni a kí, kọlọ́dà kọ́ bá àlékè lọ́kọ̀ bá kún yín. A kí gbogbo àwọn àfọwọ́ àti àjọ wa lórí ètò lẹ́ni, àfọwọ́ àgbà Mọ̀lánà Fọlátù Sheikh Mọ̀tádà Oyèwọlé, mo kí yín, kọlọ́dà kọ́ bá àlékè lọ́kọ̀ bá kún yín bá dótì yín. Àfọwọ́ àgbà Sheikh wa Yunus Abdulrazak, bàbá dáadáa, kọlọ́ba dótì bá wà pẹ̀lú yín. Láì gbàgbé àfọwọ́ àgbà Sheikh wa Zunorain, kí ọlọ́dàkọ̀ Zakaria, kọlọ́dàkọ̀ bá kún wọn lọ́wọ́. Ẹ̀mí wáyé tó bàbá wa àgbà ní agbéwà Mọ̀lánà Fọdúnlátù Sheikh Honorable Dr. Abdulhakeem Abdullateef, Honorable Yèpẹ̀ Allahu Akbar, ẹgbọ́n náà tóbi. Mo níjọ́ kì í ṣe èdè pé kí ni ìtumọ̀ Dr. Yèpẹ̀ nǹkan láti fi kẹ́kọ̀ọ́. Mo lọ kó ṣeṣe kọjá nínú ọ̀rọ̀ bàbá ní èmi láti jẹ́ kí èmi náà kọ́ ẹ̀kọ́ nílé iṣẹ́ yín, ilé iṣẹ́ wa Asari Mọ́níkà TV, lórí ètò yín, ètò wa Al-Hidayah, tí a máa mú wa fún yín ní gbogbo ọjọ́ Monday àti ọjọ́ Thursday. Ẹ má gbàgbé pé àwẹ̀ ló ti súnmọ́ ẹ̀, jojoojúmọ́ ni a máa ń ṣe kọlọ́ba kún. Ẹ má gbàgbé pé àwọn ni former commissioner fún home affair àbí Lagos State. Mo máa ń gbádùn gbogbo bàbá, gbogbo àtẹ̀fà ń bẹ̀, àwọn ń tẹ̀lé púpọ̀ gan-an wáyé pé òtítọ́ àti ọ̀nà tó tọ́ ni ẹ fi lo àwọn ìjọba náà. Kọlọ́ba àlékọ́lọ́kọ́ bá pè bá ló tì ní ẹ̀yìn yìí náà là ń bẹ náà, kọ́lọ̀ jẹ́ kí ó pọ̀ lórí ilẹ̀, kí Ìsìlámù ó lè ṣe kíni, kó lè tún máa wo àwọn èèyàn ṣe dáadáa. Topic wa tèmi òun náà ní ìṣọ̀kan. Ayé ò ní ìṣọ̀kan, gbogbo ìgbà ni mùsùlùmí ń sọ̀rọ̀ ṣọ̀kan, bẹ́ẹ̀ ni a mọ̀ sọ náà ni, tába tó sọ àtúnṣọ àtúnṣọ náà ni. Kọlọ́ba àlékọ́lá kó wà pẹ̀lú bàbá wa àgbà mọ̀lá fọlọ́sọ iléeṣẹ́ ilé wa, iléeṣẹ́ Asari Mọ́níkà TV. Àkọ́kọ́ jẹ́ kẹ́ ẹ fáwa kí àwọn èèyàn nínú ìlú kò dìbò pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ó bàbá wa ni ẹ ti gbọ́ yẹn, inú àwọn èèyàn ti ń dùn pé ah, ṣé pé bàbá wà sílẹ̀ Côte d'Ivoire? Ẹ bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n ní àwọn ètò tó pọ̀ tó máa ṣàmá padà sọ tí a bá ti fẹ́ gálẹ̀ wá sí ẹ̀ á sọ gbogbo àwọn ètò tí wọ́n ní, because àwọn èèyàn ti ń pè wá bí wọ́n ti létò ibo láti ṣètò gbogbo ẹ̀ pátá ní ẹ gbọ́ lé ní pẹ̀lú ògbọ́lọ̀. Bàbá, ìtorí àsìkò, àwọn èèyàn fún wa ń topic ìṣọ̀kan, wọn ní àìbá wa fún bàbá nítorí a ní ìdìṣọ̀kan nílẹ̀ Côte d'Ivoire, nínú Islam, láàrin àwọn àfáà, láàrin mùsùlùmí, a ní ìdìṣọ̀kan. Bàbá, ọ̀là kí á tètè wọnú ètò rẹ̀ torí àsìkò.
Naam. Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulilayi.
A sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àmọ́ wá kí yín, ó kí yín gan, a dúpẹ́ lọ́dọ̀ yín.
Ìpè wíwá tí mo wá sílùú Côte d'Ivoire yìí, ẹ fún mi láàyè àti àǹfààní láti sọ̀rọ̀ ní orí prógráàmù yín. Ọlọ́run bá kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin náà tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀ o.
Àmín.
Ọ̀rọ̀ ìṣọ̀kan, ọ̀rọ̀ tí ó pàtàkì jùlọ ni. Ọlọ́run ọba ò fi ọ̀rọ̀ yìí ṣeré. Òun ló ṣe ṣe rẹ̀ ní ọba ọ̀kan. Ẹ rí pé nínú ètò Islam, èyí tó ṣáájú gbogbo ẹ̀, òun ni àgbọ́yé tawhid. Tawhid yẹn tọ́lọ́run fẹ́ ká fi mọ̀ òun lọ́kan, ó pín sí tawhid rububiyya. Àwọn yẹn ni iṣẹ́ tọ́lọ́run ń ṣe lóhun nìkan. Iṣẹ́ ká dání, iṣẹ́ ká wo ni, iṣẹ́ ká bọ́ ni, iṣẹ́ ká ṣọ́ ni, àgbéga fún ni, ìdánniwò, kéèyàn ga, kéèyàn má ga, kéèyàn ríran, kó má ríran, kó lówó, kó má lówó, kó lè gbọ́, kó má lè gbọ́. Gbogbo ètò ìgbésí ayé wa, ká dá sánmọ̀, ká dálẹ̀, ká kó yín bẹ̀, ìntẹ́ ẹ jẹ, ìntẹ́ ẹ mu, òun nìkan ní í ṣe. Nígbà tí ò sẹ́ni tó lè dárúkọ, tó lè ròyìn ara rẹ̀ mọ́ sánmọ̀, tó lè ròyìn ara rẹ̀ mọ́lẹ̀. Suratu An'am àyà alákọ̀ọ́kọ́, Ọlọ́run ní AlhamduliLlahi alladhi khalaqa samawati wal ard wa ja'ala dhulumati wan nur thumma alladhina kafaru bi rabbihim ya'dilun. Ọpẹ́ ní fẹ́mi Ọlọ́run tí mo dá sánmọ̀, tí mo dálẹ̀, èmi ní kílẹ̀ máa mọ́, kílẹ̀ máa ṣú. Ṣe ráwọn òròyìn rẹ̀ tó fi débi pé huwa alladhi khalaqakum, èmi náà mo dá yín lémi nìkan. Ok, ìyẹn ló wá bí tawhidu uluhiyya. Tó bá jẹ́ pé òun nìkan ló ṣiṣẹ́ yìí, á jẹ́ pé tawhidu ìbádà, òun nìkan ló lẹ́tọ̀ọ́ ká fún láwọn nǹkan wọ̀nyí. Bí ìjọsìn, òun nìkan ló yẹ á jọ́sìn fún. Bí òfin, òfin rẹ̀ ló yẹ á máa tẹ̀lé. Bí ìfẹ́, ńgbà ó jẹ́ tó dá mi ló nífẹ̀ẹ́ mi jù, òun ló yẹ kí n nífẹ̀ẹ́ sí jù. Bí à ń ṣàdúà, ọ̀dọ̀ ẹ̀ ló yẹ ká máa retí gbogbo nǹkan. Ìyẹn ló wá bí tawhid al-asma wa sifat. Àṣé gbogbo òròyìn tá à ń bá yí, ìròyìn kan nínú ìròyìn Ọlọ́run. Bí wọ́n bá ń dunnú nínú ilé kan, òun náà lọ́ba al-Khaliqu, ó yóò ṣe ẹ̀dẹ́dà kan síbẹ̀. Tó bá tún banújẹ́ ń bì kan, bóyá àlìmáníù, bóyá ó díwọ́ oore kan kó má wọbẹ̀. Gbogbo àwọn òròyìn Ọlọ́run ọba là ń bá ká. So ó ṣe rẹ̀ lọ́ba àṣọ, òun la ò ṣe gbọ́dọ̀ fojú di kúlẹ̀ huwa Allahu ahad. Ọ̀nà wo làwa mùsùlùmí ó gbà ṣọ̀kan tá a bá kọ́ gbàgbọ́ yìí pé ọba kan là ń sìn? Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí ó gbé Kùránì rẹ̀ wá, ó mọ̀ yìí pé tí àwọn ọ̀tá Islam tán bá tọwọ́ bọ Kùránì, àwọn mùsùlùmí ó pín yẹlẹyẹlẹ, wọn ò ní lè ṣọ̀kan, látara pé eléyìí ò ní Kùránì tèmi sọ báyìí, eléyìí ò ní Kùránì tèmi sọ báyìí. Ọlọ́run bá ní Kùránì yìí o, bẹ́ẹ̀ bá rò bóyá ọ̀dọ́ ọmọ èèyàn ló ti wá ẹmúrù rẹ̀ wá, ìgbà wọn ò lè ṣe. Ó ní tẹ́ ẹ̀ bá lè ṣe, ẹ mú súrà 10 wá, ìgbà wọn ò lè ṣe. Ó wá sọ Súrátù Bákọ́rà àyà 29, ó wá ní wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina fatu bi suratin min mislihi. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ mú súrà ẹ̀yọ kan wá, àyà kan àbí súrà kan. Wádìí shuhada'akum min dunillahi, gbogbo wọn tí ń publish ní kẹ́ ẹ lọ bá o. In kuntum sadiqin, bẹ́ẹ̀ bá lè rí, wa in lam taf'alu, bẹ́ẹ̀ bá rí ṣe, ó wà ló láàmù àti nùn táyé ò fi parẹ́ ẹ̀ ní rí ṣe. Fata so àyà yẹn lọ bẹ́ẹ̀. Kí ló fà á? Ó ní inna nahnu nazzalna dhikra wa inna, èmi tí mo sọ ní ó sọ ìṣọ̀kan ló fẹ́ kó ṣẹlẹ̀. Torí tí Kùránì bá pín yẹlẹyẹlẹ ní mùsùlùmí ó pín yẹlẹyẹlẹ. Nígbà tí ó tún ṣàánú wa, tí ó fún wa láwòkọ́ṣe ká lè jọ kan, ànábì Muhammad ló tún sallallahu alaihi wasallam. Ó wá ń sọ fún wa nínú suratu Ahzab àyà 21, ó ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Àwòkọ́ṣe tó dáa jù ó ń bẹ nínú ànábì Muhammad sallallahu àti ẹ̀ láwọn oníkùránì ṣáńgílítì tó ní kúrò àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run. Ọlọ́run ní rárá. Nínú suratu Imran àyà 31, ó ní kúl, sọ fún wọn, in kuntum tuhibbuna Allah, tó bá jẹ́ mi Ọlọ́run lẹ nífẹ̀ẹ́, fattabi'uni, Muhammad ní kẹ́ ẹ tẹ̀lé, Muhammad ní kẹ́ ẹ tẹ̀lé, yuhbibkumullah, máa nífẹ̀ẹ́ yín, wa yaghfir lakum dhunubakum. Gbogbo eléyìí tí mo sọ yìí, ká lè ṣọ̀kan ní o. Nígbà Ọlọ́run ó wá ṣe bàbá ń bá rí rẹ̀, Ó lágbára kó dá ẹ̀dá 1,000 lọ́jọ́ kan. Tí àwọn gbé tọ́lọ́hún ìsákọ́dọ̀ lọ́wọ́ amran fàyínàmá yakulu lahu kun fayakun. Bí n ti ń rọ̀jò kí gbogbo kódò fún alẹ́ kan náà, ó lè máa ní kí ẹ̀dá Ọlọ́run bí 1,000 sọ̀kalẹ̀. Àmọ́ ńgbà tó ń wá ìṣọ̀kan, ara ẹ̀dá kan ló ti dá gbogbo wa. Ní wọ́n sọ fún wa ní Suratu Nisa àyà alákọ̀ọ́kọ́, ó ní yá ayyuhan nas, gbogbo ẹ̀yàn ọmọ ẹ̀dá èèyàn, ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida.
Allah akbar.
Ẹ bẹ̀rù Ọlọ́run tó dá yín látara ẹ̀dá kan ṣoṣo. Wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa. Ṣẹ́ẹ̀dẹ̀ rí gbogbo wa nígbà ó jẹ́ pé ara yẹ̀pẹ̀ lọ́lọ́run ti dá ànábì Ádámà alayhi salatu wassalam. Ẹ rí pé àwọ̀ yẹ̀pẹ̀ yẹn ní bẹ lára gbogbo wa. Olóyè sọ nínú Suratu Rum, ó ní wa min ayatihi khalaqa samawati wal ard. Òun dá sánmà àtilẹ̀, òun wá ṣe ìyàtọ̀ nù alsinatikum wa alwanikum. Mo wá jẹ́ kí èdè yín yàtọ̀, káwọ̀ yín yàtọ̀. Inna fi dhalika laayatin lil alamin. Àmì ló jẹ́. Bẹ́ẹ̀ bá rí èèyàn pupa, ẹ rí ẹ̀pẹ̀ pupa. Bẹ́ẹ̀ rí èèyàn dúdú, ẹ rí ẹ̀pẹ̀ dúdú. Bẹ́ẹ̀ rí èèyàn brown, ẹ rí ẹ̀pẹ̀ brown. Bẹ́ẹ̀ rẹ́ni tó le, ẹ rí ẹ̀pẹ̀ tó le. Bẹ́ẹ̀ rẹ́ni tó rọ̀, ẹ rí ẹ̀pẹ̀ tó rọ̀.
La ilaha illallah.
Ọmọ ànábì Ádámù gbogbo wa. Táwọn kan bá wá rò bóyá àbí a lè tara ìran káàlà lọ́lájà wọn kan lọ. Ní wọ́n sọ fún Suratu Hujurat aya 13, Quran 49 verse 13. Ọlọ́run ní yá ayyuhan nas inna khalaqnakum min dhakarin wa untha. Mo dá yín látara akọ kan, abo kan. Waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu.
Allah akbar.
Mo wá ṣe yín ní ìran ìran, orílẹ̀-èdè orílẹ̀-èdè, kẹ́ ẹ lè dára yín mọ̀ ni o. Inna akramakum indallahi atqakum. Ẹ bá fẹ́ mẹni tó dáa jù lọ́dọ̀ èmi Ọlọ́run, kì í ṣe aláwọ̀ funfun, kì í ṣe lárúbáwá, kì í ṣe òyìnbó, ẹnìkan kọ́kọ́, àyàfẹ́ tó níbẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ ìṣọ̀kan yìí, ó tún wá bá wa sọ̀rọ̀ ní Suratu Anbiya àyà 92.
Allah akbar.
Ó ní inna azi ummatukum ummatan wahida wa ana rabbukum fa'budu. Ìjọ yín tí mo ṣe ń ìjọ ẹyọ kan ni o. Èmi Ọlọ́wọ́n bá yín ní kẹ́ máa sìn. Ẹ wá wá wo àwọn kan tó fi ṣèjọsìn. Ẹ rí pé tó ìṣọ̀kan gbogbo ẹ̀.
La ilaha illallah.
Tó bá fi sọ fún yín pé la ilaha illallah, ìtumọ̀ ẹ̀ ni pé kò sí, Allahu Akbar, kò sẹ́nìkan tí ìròyìn kan tọ́ sí àfìmí Ọlọ́run, àbí Muhammadu Rasulullah. Ẹ lọ sí òpó ẹlẹ́ẹ̀kejì, á ní ẹ máa kírun. Ó mọ̀ bá a lè dáhùn kí. Ó wá níbẹ̀ bá kírun jàmá, ládàá yóò mọ tó 27 ju kẹ́dàrún kí lọ. Ẹgbẹ́ tá a bá kó jọ, ìgbà náà lẹni ebi ń pa yóò ráyè dúró lẹ́gbẹ̀ẹ́ ní ti jẹun, yóò padà róúnjẹ jẹ. Ìgbà náà lẹni ọ̀ráṣọ wọ̀ yóò láǹfààní aṣọ. Ìgbà náà lọmọ òrukàn yóò rẹni tí ó ṣe bàbá fóun. Ìgbà náà lobìnrin tí ò lọ́kọ yóò padà rọ́kọ, ẹni òrílégbé yóò rí légbé. Tó bá ní àjàmátù rahma, pé ìkẹ́ ń bẹ́nu jọ̀mọ́, ìtumọ̀ ẹ̀ ní pé tá a bá kó jọ, kì í ṣe jọ̀mọ́ ọ̀dájú tá à ń ṣe o. Ẹ mọ̀ kí jọ̀mọ́ ọ̀dájú ni pé bàbá sálámọ̀ ní káwọ́ mọ̀ lọlé, àmẹ́ni jẹun, àmẹ́ tí ò jẹun, àmẹ́ níbi ń pa, àmẹ́ níbi ń pa. Ìyẹn kọ́ lòun ń pè ní kinní. Ó tún sọ fún wa ní Suratu Hujurat bákan náà, àyà 10, ó ní innamal mu'minuna ikhwa, ọmọ ìyá mo ṣe yín, fa aslihu bayna akhawaykum. Ṣe rí gbogbo tẹ bá rí ìjà tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì tá a ṣe ra wa lékè, tẹ bá lọ Kùránì yẹn ló pè ní okùn rẹ̀ tó fẹ́ ká so mú ní Suratu Imran àyà 103, ó ní wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Ẹ so mọ́ okùn Ọlọ́run lápapọ̀, ẹ má pín yẹlẹyẹlẹ. Mo ti sọ̀rọ̀ ọ̀run tán o, tìrún lọ bẹ́ẹ̀. Ẹ wá wo kí ló fa zaka, ìṣọ̀kan ni.
La ilaha illallah.
Kẹ́ni tó ní kó lè fẹ́ni tí ò ní. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ń pààyàn kan tẹ́nìkan yóò, ìyẹn ò ṣe ìṣọ̀kan. Ìṣọ̀kan ní àǹfààní wo mo lè ṣe fún lágbájá. Tẹ́ bá lọ ní Suratu Tauba àyà 60, gbogbo àwọn tó wá list pé ká fún sàdákà pátápátá, ẹ rí pọ́n àwọn aláìní tán wà nípò yìí ni. Tẹ́ bá kúrò ń bẹ́ẹ̀ lọ síbi àwẹ̀, ẹ rí pé ṣọ̀kan ló fa àwẹ̀.
La ilaha illallah.
Ẹ rò dáadáa, ẹ mọ̀ pé ó ti yé wọn bẹ́ẹ̀. Àwọn kan rí jẹ, àwọn kan ò rí jẹ. Ọlọ́run ní mi ò gbà. Ẹ̀yin tẹ́ ẹ rí jẹ, Ẹ fi panú. Bẹ́ẹ̀ bá fi panú, kẹ́ ẹ wo bí ń ti ń rí fẹ́ni tí ò rí jẹ.
Kẹ́ lè ṣàánú.
Wọ́n tún wá ń sọ fún gbogbo wa, wà takù náírà wàlá òbí ṣíkè tamara. Ẹ bẹ̀rù kẹ́ máa wọ̀ náà o, kódà kó jẹ́ aláwọ̀ ẹ̀dàbínú kan káwọn èèyàn lè jẹun níjẹ́ bẹ́ẹ̀. Ó túmọ̀ sí wípé ó tún wá ṣe wá lójú kòkòrò. Ó ní tó o bá bọ́ aláàwẹ̀, ń fún ẹlẹ́sàn ààwẹ̀ tẹ́ni náà gbà, kò sì ní dín àwẹ̀ rẹ̀ kù, kò ní dín àwẹ̀ tiẹ̀ náà kù. Gbogbo tọ́lọ́wọ́n bá ń sọ yìí, òun náà ní pé ká fi ṣe ìṣọ̀kan. A lè dá lọ ṣe ájì. Ẹ̀rí pé kò sí àpapọ̀ ayé tó tó ájì.
La ilaha illallah.
Kí gbogbo ilé mọ̀ ṣọ̀kan. Ẹ wo tí a bá wọ mọ́ṣáláṣí, àwọn tó ń sọ pé àbá kan ṣe kíní kan, àbá kan ṣe kíní kan, sọlọ ní kọ́ obìnrin ń pa àfa nígbà tó wọ mọ́ṣáláṣí, ó ní pé ó kẹ̀yìn sí ọ, wọ́n ní kó dúró lẹ́yìn rẹ̀. Àwa kan tún sí kíbla kan. Ìṣọ̀kan ní kíbla yẹn o, kíbla ẹyọ kan.
Gbogbo ayé.
Èdè Lárúbáwá tẹ rí, èdè ìṣọ̀kan ni. Ẹ fura, kò sí ẹ̀sìn náà láyé tó lè wọlé ìjọsìn nílùú míì tí wàá rẹ́sìn ṣe àfi Islam, nítorí wípé èdè oníkálukú náà wọ́n máa sọ. Tó bá ti ń sọ èdè wọn tó ò sì gbọ́ yé, ò ní lè ṣèjọsìn pẹ̀lú wọn. Ìjọba lọ France, àwọn tá a jọ lọ, àwọn á fi mí ṣe ẹ̀yẹ pé ṣé o ò mọ̀jú mọ́ṣáláṣí lọ, á wò bó ti kírun ní France. Mo kàn pé taxi driver, mo kàn gbé máàpù lé lọ́wọ́ ni pé Masjidu Paris, orúkọ tó kọ sí kinní yẹn nìyẹn. Ló bá gbé mi débẹ̀, wàláì, bí n ti ń kírun náà kírun, bí wọ́n pèrú bá a ti ń pèrú, wọ́n ṣe kámọ́ bá a ti ń ṣe kámọ́.
Wọ́n yàtọ̀.
Àyọ̀ ànásì ni máa mú sọ sẹ̀mí àlálì máa mí dání. Allahu Akbar.
La ilaha illallah.
Ẹ wo àwọn tí wọ́n rò bóyá tó láwọn kan wọ́n gba Islam, wọ́n wá ní àwọn rò bóyá ẹ jẹ́ ká máa fi dé wa kírun ẹ kí èèyàn lè pọ̀ ní Islam. Mo ní ẹ má ṣe àṣìṣe.
Yes, Islam.
Lárúbáwá yẹn ó níṣẹ́ tó wá ṣe. Ẹ wá wò, àfihàn dúpẹ́ fọlọ́wọ́n ọba. Tábà wá fẹ́ wọnú ọ̀rọ̀ yìí, kí ló fà á tó dàbẹ́ ń pé àárí ìṣọ̀kan? In fact, ibi tó yẹ kí ìṣọ̀kan ti bẹ̀rẹ̀, ìṣọ̀kan ti fàyà. Ó ló jẹ́ pé gbogbo àfa pátápátá olóríire ni wọ́n, ṣùgbọ́n ṣèitán kì í sùn, kì í sinmi. Ó mọ àwọn kan tó ṣe é pé tẹnu wọn bá kò, ayé ò dáa.
La ilaha illallah.
Àwọn ló kọ́kọ́ fọ́ àárín wọn náà.
Pẹ̀lú ọkọ̀ lọ jòkó sí.
Tí a bá gba Islam lénìí, tó Ọlọ́run tó sọ yìí pé innama yakhsha Allahu min ibadihil ulama, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè rò pé àwọn ń sìn mí, ọ̀tẹ́ni tó nímọ̀ nípa kí ni mo fẹ́, kí ni mi ò fẹ́, àwọn náà lè máa bẹ̀rù mi, àwọn ni mo kà kẹ́ni tí ń sìn mí. Ó sì sọ, ó pọ́n ìmọ̀lé gan-an, torí bí àìmọ̀ kan lólórí tó fa ìṣọ̀kan. Tí bá ní àìmọ̀ kan, Ọlọ́run ní al-yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun. Ẹ lè fi wéra wọn, ẹni tó nímọ̀ nípa ọ̀nà tá à ń gbà ṣe nǹkan àti ẹni tí ò nímọ̀ nípa rẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ rò bóyá èdè Lárúbáwá ni wọ́n ń pè ní ìmọ̀. Wọn ò mọ̀ pé àwọn Lárúbáwá gan ni wọ́n kọ́ gbógun ti Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam. Allahu akbar.
Ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ wa o. Tá a bá ń ṣe nǹkan, tá à ń ṣe nǹkan, ó ní innama yataqabbalu Allahu minal muttaqin. Ẹni tí máa gba nǹkan lọ́wọ́ rẹ̀, ìrun tó kí, àwẹ̀ tó gbà, ọmọ tó kọ́ kéwú, dáwà tó ṣe, ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run ni. Ẹ mọ̀ pé ó kọ́ wa nígbà tí ń sọ̀tàn ọmọ ànábì Ádámọ̀ méjèèjì. Ó ní nínú Suratu Maida ayẹlẹ àyà 28, ó ní watlu alayhim naba abnai Ádámọ̀ min qabl bil haqq iz qarraba qurbana fatukubbila min ahadihima walam yutaqabbal min al-akhar. Ó ná àwọn méjèèjì gbé sàrà lẹ̀, mo gbà lọ́wọ́ kan, mo kọ́ tèèyàn kan. Ìyẹn ní làápùtùlánà máa pa ẹ́. Ó ní innama yataqabbalu Allahu minal muttaqin. Ohun tá a bá ṣe, ká fi bẹ̀rù Ọlọ́run sí i. Ara tí ò jẹ́ kí ìṣọ̀kan ṣẹlẹ̀ ní àìmọ̀kan láàrin àwọn tó yẹ kí wọ́n máa ṣe wá sí ìṣọ̀kan. Tẹ́ bá wo àwọn bàbá wa tí wọ́n ti lọ, àwọn bàbá wa Adam Abdullahi Al-Ilory, gbogbo àwọn ẹni rẹ̀ wọ̀nyẹn, bàbá Kamaldeen, bàbá Zuglul, wọ́n pọ̀ dáadáa nílẹ̀ yìí náà àti lọ sí Markaz. Ṣẹ́ni gbogbo àwọn bàbá wọn yẹn, wọ́n ti ṣiṣẹ́ tó ṣe é pé ó yẹ ká máa tọrọ pọ́lọ́n jẹ́ a lè ṣe ìdajì nǹkan ṣe. Ṣùgbọ́n táwọn èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ lénìí, wọ́n yìí sọ̀rọ̀ ọlọ́tí o. Àwọn ibi tẹ́ ti rí àgbákò nìyẹn o.
Àìsọ̀rọ̀ ọlọ́tí, àìsọ̀rọ̀ ẹni ta tẹ́tẹ́, àwa múra ti àwọn àáfàá tó ṣe é pé wọ́n dá lé kéwú lẹ̀.
Tó ń kọ́ wọn lẹ́sìn.
Àwọn láàkọ́ máa sọ àṣìṣe wọn. Mo dẹ̀ sọ, mo ní ibi tí mo sọ pé àìmọ̀kan ni pé ṣe rí, Ọlọ́run fẹ́ ká mójútó ọ̀rọ̀ ara wa. Ká ló ní kálukú bá mójútó, báwo lọ̀rọ̀ mi ò ti rí wájú Ọlọ́run, wàhálà ọ̀ní ráyè ọ̀rọ̀ ẹnìkankan.
La ilaha illallah.
Ó ní man amila salihan fali nafsihi wa man asaa fa alayha wa ma rabbuka bidhalamin lil abid. Ẹni bá ṣe dáadáa ti ṣe fúnrẹ́, àwọn báyìí ti ṣe dáadáa wọn lọ, kò sẹ́ni tó gbé ṣé èmi ò lábùkù. Wọ́n ti wá bímọ kalẹ̀, ọmọ àfẹnubí, ọmọ àfabẹ́bí, ọmọ àfẹnubí wa lọ ní thousands.
Millions.
Now Ọlọ́run wá ní kí gbogbo wa ó shut up. Àwa táwọn máa ń sọ àṣìṣe àwọn tó ti lọ, ó ní ká shut up. Tẹ́ bá lọ sọ́tò bá kọ́ra àyà 140, Ọlọ́run ní tilka ummatun qad khalat. Àwọn tó lọ, wọ́n ti lọ o, làhá máa kasabat. Iṣẹ́ eré tó ṣe, àwọn náà lẹ̀san wọn. Tó bá ṣàṣìṣe, àárín mi àti wọn ni wàhálà kún má kàṣàbùtún. Ẹ mójútó ti yín.
Ṣe fi tàwọn yẹn lẹ̀.
Wàhálà kódà kí ló dé concentrate lórí wọn? Wàhálà tún sàálùnà àmàkánu yàmàlú mi ní bí yín nípa wọn. Ẹ wo ṣẹlẹ̀, èèyàn tó bá gbọ́ àgbọ́yé, mi ò ní bí ọ nípa èèyàn, kí ló sọ pa wọn fún?
Allahu Akbar.
Ìtọ́ ń pè lẹ́sìn yìí, olùsọ pé atamuruna nasa bil birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala taqiluna. Ọ̀ ń pariwo káwọn èèyàn ṣe dáadáa, ìwọ náà ò ṣe é. Àwọn ebú tá à ń búra wá ń sìn yín ò dáa. Ọlọ́wọ́n ní wala takunu kalladina tafarraqu wakhtalafu min ba'di ma ja'ahumul bayyinatu wa ulaika lahum azabun azim. Ọlọ́wọ́n ní ẹ má fọra yín yẹlẹyẹlẹ ń dẹ̀ tí mo ti dà yín pọ̀. Lára tí tún máa ń fa àìṣeṣọ̀kan, òun ni ẹ̀gàn, ìlara.
Kápẹ́ gẹ́ni ká sì lára.
Ká ṣe lára ẹni. Àfáà yìí, ọmọ kéwù rẹ̀ pọ̀ ju tèmi lọ. Àfáà yìí, ọmọ ẹ̀yìn rẹ̀ pọ̀ ju tèmi lọ. Ọlọ́run kìlọ̀ yẹn náà fún wa. Tẹ̀mọ̀ká àfáà mi lè lówó tí ó sì lọ́lá. Ṣé wá rí gbogbo ń tọ́lọ́run ń pín nìyẹn? Ọlọ́run ò pín ìrun. La ilaha illallah. Kò pín ààwẹ̀. Àwọn tẹ́ẹ̀fì balada kò pín. Àdánwò ló pín. Àwọn tó pín ní ẹ̀mí gígùn, òun ló pín. Ọ lè fagbára jẹ́ kẹ́mi rẹ̀ ogun. Owó, Ọlọ́run ní ń pín.
Ọlá.
Ọ̀la ṣẹ́mọ̀ nígbà táwa bá tá a bá ń jó, ó kìlọ̀ fún wa ní Suratu Nisa àyà 32. Káyé máa ran kan tó ń fẹ́ nìkan tó ń fún yín, ìyẹn kọ́ ni ó fi gbàládà. Tẹra mọ́ ìjọsìn tó fi gbàládà, ìjọsìn lẹ́ẹ̀fi jura. Ó ní wàlá tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ala ba'd. Ẹ má máa ràn kan lágbájá bímọ jù mí lọ, ó lọ́mọ jù mí lọ, ó kọ́lé jù mí lọ. Ṣé ládàá wà nínú àwọn yẹn ni? Irin iṣẹ́ ni. Ẹ wo sí bó ti fún mi lẹ́nu yìí sìn yìí ní ládàá pé mo lè sọ̀rọ̀ tó róhùn ní alámọ̀ olùbàyà. Ìgbà rìsíìtì ẹnu yìí pé mo rà á kí n lè sọ̀rọ̀, àmọ́ tí n bá fẹ́ gba ládàá, ní tí mo fẹnu ṣe ní fi gba ládàá. Àwọn èèyàn ò mọ̀ pàdánwò ni wọ́n ń rí gbà. Olóhùn ní wàlá tàtà máa ń náwó máa fa dọ́là lọ́wọ́ bí ibà má torí pé nìkan lọ́lá kó ọmọ dìtẹ̀ rẹ̀, kó ọmọ pẹ̀gàn rẹ̀, kó ọmọ sọ̀rọ̀ rẹ̀ láì dáa. Lè rìjálì nasibu mimma iktasabu. Gbogbo ọkùnrin kankan, iṣẹ́ eré tí wọ́n ṣe, ọgbà ládàá rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Kùránì tọ́ka ìyára fi rẹ̀, ọgbà ládàá rẹ̀. Àsìkiri rẹ̀, ọgbà ládàá rẹ̀. Ẹ mọ́ pẹ̀gàn ara yín, ẹ jọ ṣàṣepọ̀, ẹ jọ ṣàṣepọ̀, káàrin yín ó dùn.
Ogun.
Wàlẹ̀ ní sáyẹn lọ sí ibi maktasabna. Obìnrin náà gbà ládàá iṣẹ́ rẹ̀ tó bá ṣe. Àwọn ọ̀nà tá à ń gbà rí ẹ̀san, àwọn èèyàn tí wọ́n ti filẹ̀. Ṣẹ́rí nísìnyí kí lánìyàn rẹ̀, Ọlọ́run ò pín ọ ṣiṣẹ́ rẹ̀ lọ́ba kẹsàn rẹ̀. Kí n kírun kò pín yẹn, wọ́n lọ́ọ́ kírun.
Wọ́n ló ṣiṣẹ́ tọ́.
Wọ́n ló ṣiṣẹ́ tọ̀. Kí n gba àwẹ̀ ọ̀hún pín iye àwẹ̀ tó bá mú ẹ̀kọ́ gbà á kọ́ ọ́ lẹ̀. Ó sọ fún wa ní Súrátù Kọ́f àyà 16 sí 18, ó ní èmi Ọlọ́run, wala qad khalaqnal insana, èmo dá yín o, wa na'lamu ma tuwaswisu bihi nafsuhu, mọ́mọ́ tẹ̀mí rẹ̀ sọ fún ọ, Wa nahnu aqrabu ilayhi min hablil warid. Mo súnmọ́ rẹ ju ìkàsọ̀ ọrùn rẹ lọ. Iz yatalaqqal mutalaqiyani. Kálẹ̀ mọ̀ pé nìkan ń kọ iṣẹ́ rẹ̀ yín lẹ̀ lọ́tún àtòsí. Ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid. Ìntọ́ wa ń kọ́ lẹ̀ yẹn, ẹ bá lọ sọ́tù Israel, eléyìí ló máa jẹ́ ká ṣe ìṣọ̀kan, kó ní kálukú mọ̀ pé mójútọ́rọ̀ ara rẹ̀. Tó bá mójútọ́rọ̀ ara rẹ̀, ò ní rí láìfi ẹnìkan mọ́. Iṣẹ́ rẹ̀ tó bá rí tó kù díẹ̀ káàtó, ọ pé yàn sẹ́gbẹ̀ẹ́. Ìyẹn náà ń pè ní wáàsí. Àkíní yìí mo tún rí inú tíra báyìí, ìyá tá a bá sọ báyìí. Àmọ́ èsì ọ̀rọ̀ wá di mọ̀ọ́dù.
Ẹ pàdé mi.
Ẹ pàdé mi, èsì lórí nǹkan báyìí. Ó sì mẹ́ni yìí, ọ lè gẹ́tì nọ́mbà rẹ̀, ọ lè pè sákèésì.
Ọmọ ẹni tó mọ̀.
Wọ́n lẹ́ni tá a pè tá a sọ yìí pé bàbá alágbájá, ọtí tẹ̀ ń mu yẹn kì í ṣara rẹ̀, wọ́n ní wàláhì ọ̀ṣẹ́ wá sí fún ọ̀ṣẹ́ wá sí ó mú ọkọ fi ṣe yẹ̀yẹ́ ni. Ìwọ tó láǹfààní àti pèèyàn sẹ́gbẹ̀ẹ́. So mo kọ́ sọ yẹn lábala kan nìyẹn o. Lára abala yẹn, kí n tó débi ọ̀rọ̀ yìí, òun ni àwa tá a lọ sí àwọn ilé kéwú káàkiri, àwa tá a lọ sí Markaz, àwa àdàbí, àwa Ìbàdàn, àwa this, àwa that. Olóríire ń gbogbo wa. Olóríire ń gbogbo wa. Káyé ṣèyanràn ibi àti kéwú, ká ṣèyanràn pa ní àlá tó kọ́ wa.
La ilaha illallah.
Káyé ṣèyanràn, àwa ń dá wàhálà lẹ̀, àwa kórìíra wa ju bí àwọn politician ṣe kórìíra ara wọn lọ.
La ilaha illallah. Àwọn kan pàdé àwọn kan, wọ́n ń ṣe dáadáa síra wọn.
Adẹ̀wà lórí la ilaha illallah Muhammadu. Ẹ̀rí tí mo bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àfà, torí pé táfà bá ṣe pọ̀, ọmọ ẹ̀yìn ó ṣe pọ̀. Tó àfà bá ṣe pọ̀, ọmọ lèkéwó ṣe pọ̀.
Orí bá ti dáa.
Kò sẹ́ni tó pé. Kódà gbogbo ìta ń sọ yìí, tẹ bá wò ó nígbà tí mò ń tu ọ̀rọ̀ yẹn bọ̀, ní tó máa ń fà á, àìtẹ̀láṣẹ Ọlọ́run lẹ́lẹ́kẹta, òun ló lágbára jù. Ok, jẹ́ ká wo kí lọ́lọ́run sọ. Tó bá ti rẹ́ nìkan, tó bá gbé information wá fún ẹ sìn, gbogbo táwọn èèyàn sọ yẹn, wọn kì í wádìí rárá, àwọn èèyàn wádìí ọ̀rọ̀ lọ́dọ̀ ẹnì kankan.
Wọ́n ní wọ́n pé Wọ́n ní wọ́n pé.
Ẹ̀dẹ̀ kasratu Hujurat àyà 6, ó ní yā ayyuhal ladina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Bẹ́ẹ̀ nìkan bá gbé ọ̀rọ̀ wá bẹ́ẹ̀, ṣe wádìí, ẹ mọ nọ́mbà, ẹ pèpè ẹni eléyìí ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ní tí mo gbà lérò kọ́ nìyẹn o. Ọlọ́run ní kẹ́ ẹ má bàa kábàámọ̀.
La ilaha illallah.
Ẹ wá wo iye àbámọ̀ tí ń lọ. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá rí pé àáfàá yìí àtàáfàá yìí wọ́n ń ṣe ìfàǹfà lórí ọ̀rọ̀ tàbí wọ́n ń bára wọn jà, kí ni Kùránì sọ fún wa? Òun la sọ pé al-amalu bi tanzil ó wà lára tí ó fàṣọ kan ká ní gbogbo àfi Kùránì ṣiṣẹ́ ni. Ọlọ́ni wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma. Bẹ́ẹ̀ bá ti rí pé lágbájá àti tàmẹ̀dù ń jà, ẹ ṣàtúnṣe láàrin wọn. Fa in baghat ihdahuma ala al-ukhra. Bẹ́ẹ̀ nìkan ò bá wá gbà, faqatilu alladhina tabghi hatta tafi'a ila amrillah. Gbogbo yẹn gbógun tẹyọ kan tó lóun nígbà yẹn tí ó fi padà. Àyín fa tó bá ti wá gbà, faslihu baynahuma bil adli wal onínàlá yuhibbul muqsitin. Ó ní ẹ wá parí ẹ pẹ̀lú déédéé. Ó ṣẹ̀ wá ní innamal mu'minuna ikhwa, ọmọ ìyá ni wá o, fa aslihu bayna akhawaykum. Ẹ tún wá rí ìmíì tá a máa fi èèyàn ṣe yẹ̀yẹ́. Èèyàn lè ṣe Kùránì kan sìn. Àwọn tó yẹ pé tó bá jókòó tí yẹn, wọ́n máa ṣọ́ náà sọ́rí fún wọ́n tì kí bàlágà, wọ́n máa ṣọ́ gbogbo ẹ̀. Wọ́n ní gbogbo tẹ́ ń ṣọ́ yìí ni Abúláàbí mọ́ ò, iná ló fi wọ̀ ọ́.
La ilaha illallah.
Torí pé wọ́n bí sínú mọ́ǹtìkì ni o. Mo ní so ẹ̀ ń ṣọ́ àwọn nǹkan yìí, tábàlì tí ń fi wá fira wá ṣe yẹ̀yẹ́ báyìí. Ìjọ kan làwọn sọ kí mùdírù, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pè ní mùdílù.
La ilaha illallah.
Wọ́n á ní àfa ẹ̀yin ò ka Suratu Hujurat àyà 11. Ó ní yá ayọ̀ alladhina amanu la yaskharu qawmun min qawm. Mo ṣe léèwọ̀ káwọn kan fún àwọn kan ṣe yẹ̀yẹ́, asa an yakuna khayran minhum. Ẹni tẹ́ ń fi ṣe yẹ̀yẹ́ lè dájú ilẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
La ilaha illallah.
Wala nisa min nisa. Bákan náà làwọn obìnrin, wala talbisu anfusakum, ẹ má búra yín, wala tanabazu bil alqab, ẹ má pera yín ní ìnagijẹ burúkú. Bisa ismul fusuq ba'dal iman. Aburú jáì òun lorúkọ burúkú tẹ̀ ń fúnra yín ilé ìtẹ̀tì ní ìmánì. Ẹ wá wo iye ọ̀rọ̀ ẹ̀yìn tó ń lọ lọ́dọ̀ àwọn èèyàn.
Wọn ò mọ tó ń pè lọ́rọ̀ ẹ̀yìn bí yẹn ṣe ń ba ṣẹ́ jẹ́ tó. Suratu Hujurat àyà 12, àyà 12. Ọlọ́run ni mo kìlọ̀ fún yín ìtọ́pinpin ọ̀rọ̀ ẹ̀yìn o. Ayuhibbu ahadukum an yakula lahma akhihi maytan fakarihtumuh. So ṣe rí eléyìí tí mo tún sọ yẹn, abala kan tún nìyẹn. Ẹ wá wo ohun tí Ọlọ́run ọba àlekè ọlá pè ní ìṣọ̀kan yìí gangan. Ìkáàánú ara wa ni, ìṣàánú ara. Tí àwọn ìṣọ̀kan ló fa lékè o, ìṣọ̀kan ló fa wáàsí. Ok, ṣé mọ̀ ké tí àwọn kan ò bá, ok, ó ní gbogbo tó ń bá fún wa, ọ̀nà mẹ́rin ní ká gbà lò. Gbogbo tó ń bá fún wa láyé, bó bá fún wa ní ìmọ̀, ọ̀nà mẹ́rin ló fẹ́ ká lò. Bó fún wa lówó, ọ̀nà mẹ́rin ni. Bó fún wa lọ́lá, bó fún anything, bó bá fún wa lọ́mọ. Tẹ́ bá lo Suratu Qasas, Quran 28 ayah 77, ó ní wabtaghi fima ataka Allahu daral akhirah. Yín tá a fún ẹ fi wálé jọ náà. Number 2, wàlá tansa nasibaka mina dunya, má gbàgbé ara rẹ, ìwọ náà lò lò bó jẹ́ mọ̀ náà ni ìwọ náà lò. Nígbà tí wàá sílẹ̀ kẹta, ó ní wà ahsin kama ahsana Allahu ilayk. Irú dáadáa tí mo ṣe sí ẹ, ìyá ṣe sáwọn tó kù. Òun táfà bá kéwú, àwa rántí pé ah, khairukum man ta'allama al-Qur'an wa 'allama. Ìmọ̀ tó ń ní àbíkó wọn fún ẹlòmíì. Bí yàn bá nímọ̀, ẹ ti kọ́ mi ní sùúrù, ẹ ti kọ́ mi ní kíní, àfi kí n ṣe dáwà. Ẹlẹ́ẹ̀kẹta yẹn ni dáwà. Ó wàá máa fún ntọ́lọ́hún di ó yí ọ yẹn, ó wàá máa fọ́n ká. Ìṣọ̀kan gidi nìyẹn. N tó tóbi lójú ẹlòmíì nípa ilé ayé ń sìn. Ẹ lọ gbogbo ẹni tí ń bá ń ronú, tí ń bá ń sunkún, nǹkan kékeré báyìí ló ń dà láàmú. Ó ń tọrọ nǹkan Ọlọ́run ò tí ì ṣe. Tó ń ṣe nìyẹn. Tá a fáwọn bàbá ọ sọ̀rọ̀ máa ní ṣé wàhálà rẹ ò jù bẹ́ẹ̀ lọ? Ó ń tọrọ nǹkan lọ́wọ́n ò ṣe. Ìwọ ò ṣe ronú tí ìwọ ò tọrọ tọ́lọ́run ṣe.
Tó béèrè tó lọ́ndẹ̀ fún ẹ.
Ẹ wo ikímọ̀ tá a fà gbé wọlé. Ìwòsàn tẹ́niyẹn ó rí ó ju pé wọ́n lọ ṣe sọ́júrì fún.
La ilaha illallah.
Ok, mò ń wówó, mò ń wá, ṣó ó tọrọ ẹ̀mí? Òrẹ́gbẹ́ rẹ tọ́lọ́ ń dá tí ò ríran, òrẹ́gbẹ́ rẹ tó ríran tí ò gbọ́, òrẹ́gbẹ́ rẹ tó gbọ́ tí ò lè sọ. Ẹnìkan wà ń Kaduna, súnmú bókúmú ọmọ yòó ń pọ̀.
La ilaha illallah.
Obìnrin ọmọ 37 years ni.
7 years.
Kò gbọ́ràn, kò lè sọ̀rọ̀, kò ríran. Olówó sílẹ̀ ní tó bí.
La ilaha illallah.
Bàbá yìí wá náwó sẹ́sìn, àmọ́ ọmọ ẹyọ kan tọ́lọ̀.
La ilaha illallah.
Tá a bá ti wá rí aláìní, àwa ò mọ̀ pé torí wa ló sì dá aláìní. Tẹ́nìkan bá sọ pé ẹ wọ́n disturb mi jù, wọ́n disturb. Subhanallah. Ó dàbí tọkọ àti ìyàwó bá fẹjọ́ sùn mí ni pé wàhálà kí lọ́lọ́run kọ́ àwọn irin iṣẹ́ sí ọ lọ́wọ́ fún, kí ni sọ́búrò wà fún, ibo ló ti lò? Kílé tó sọ pé báàbò káàzì mìíràn lè gẹ́yìí wàlà àfínà ànínàs, ilẹ̀kùn kan wà táwọn ti ń gbé ìbínú mì, tí wọ́n ń fi àmójúkúrò lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n gbà padà wọ̀. Ẹ wà náà Muhammad sallallahu alaihi wa sallam, ẹni bá fìwà jọ á yóò rí ṣọ̀kan ṣe, yóò ra àwọn èèyàn kó jọ. Ẹ̀wọ̀n tó fojú rẹ̀ rí nínú ogun Uhud, tó sọ fáwọn 50, ẹ dúró sórí òkè yìí, ẹ mọ́ kúrò ń bẹ́ẹ̀. Ṣé àmọ́ kí wọ́n kúrò? Ọlọ́run wá ní nínú Suratu Imran aya 159, fabima rahmatin minallahi linta lahum walau kunta fazan ghalizal qalbi lanfadu min hawlik. Bó o ti rọ̀ pẹ̀lú wọn yẹn, àwa tá a já àfa, ẹ jẹ́ àrọ̀, ẹ jẹ́ àrọ̀ pẹ̀lú ra wa. Ó ní tá a bá ti le jù, lanfadu min hawlik, ó ní rẹ́ nìkan kan lọ́dọ̀ rẹ̀. Fáfọ́ àyàn, ẹ jẹ́ a máa ṣàmójúkúrò fúnra wa, ká sì máa tọrọ àforíjì fúnra wa. Kéèyàn tọrọ àforíjì yàtọ̀ sí ká lọ Muhammad tọrọ àforíjì fún yàn. Ọlọ́run pa aláṣẹ, tọrọ àforíjì kí n foríjì wọn. Wàṣà wíìlì fil amri, má dẹ̀ sọ pé ò ní bá wọn sọ̀rọ̀ mọ́. Torí náà mo fi yẹn bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe sùúrù, ká lámójú kúrò. Ẹni tó lóun fẹ́ báyọ̀ ṣe ń sìn tí ò tí ì mójútó ìbínú, ìbínú ń tẹlòmíì láàmú, á ní àwa le gan. Ẹ lè ẹ mọ̀ pé nísìnyí a ti pínra wa káàkiri. Ẹnìkan bá rí rin á ní ṣé ẹ ustaz, èwo lẹ́yìn gangan nínú gbogbo àwọn ìjọ yìí? Àwọn ní Muslim ni mí. No, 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 ẹ lá ẹ máa gbà mí torí Ọlọ́run.
Ìjọ wo lẹ wà?
Mùsùlùmí ni mí.
Kò jù bẹ́ẹ̀ lọ. Wọn ò ní ká jẹ́ orúkọ kankan lẹ́yìn mùsùlùmí. Suratu Imran aya 102, Ọlọ́ni yá ayọ́ alladhina amanu ittaqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Ẹ bẹ̀rù mi bó ṣe kẹ́ bẹ̀rù mi, ẹ má kó àfi pé kẹ́ jẹ́ mùsùlùmí. Gbogbo àwọn orúkọ tẹ́ wá fúnra yín yẹn, ẹ̀yin lẹ́ẹ̀ lọ́rọ̀ jọ wájú Ọlọ́run pé àwa fúnra wa lórúkọ báyìí. Ara ọ̀nà tá a lè gbà ṣekùṣọ̀ kan ni pé káà mùsùlùmí yín tá a fi papọ̀ yẹn ni ká máa sọ jù. Tó dà wá pọ̀ yẹn, òun ni ká máa sọ jù. Tá a bá wá fẹ́ pè wọ́n ṣàkíyèsí, tá a rí pé ó kù díẹ̀ káàtó, ká pè wọ́n jẹ́jẹ́, ká dé pè wọ́n pèlè hékìmà. Ẹ wo, mo sọ fún àbá kan, mo ní Ọlọ́run rán ẹni tó dáa jù ọ́ lọ sẹ́ni tó burú jà wọn tó ń bá sọ̀rọ̀ lọ. Ó ní kí ni mo mean? Torí mo rí i pé ó ń ṣépè fáwọn èèyàn pé iná lẹ́wọ̀ kí ní kọ́ mo ní wa. Ọlọ́run rán ẹni tó dáa jù ẹ́ lọ sẹ́ni tó burú jù àwọn tó ń bá sọ̀rọ̀ lọ. Ó rán ànábì Mùsá sí Fíráúnà. Ìgbó wa rán Mùsá sí Fíráúnà nítorí dáwà wà nínú tí ó fa ṣọ̀kan. Ọ̀nà tá à ń gbà ṣe dáwà ó wà nínú tí ó fa tí ó jẹ́ kí ṣọ̀kan wà. Nígbà Fíráúnà tó sọ pé Ọlọ́run lòun, ana rabbukumul a'la, àbí Fíráúnà, àwọn yuzabbihuna abna'ahum, ó ń pa àwọn ọmọ ọkùnrin wọn, ń sì ń dánmọbìnrin wọn sí. Tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run ní ìzì àbá ìlà Fíráúnà, ìwọ àti Haruna lọ bá Fíráúnà, innahu tagha, ó ti ṣiṣẹ́, ó ti kọjá ẹnu àlà. Àmọ́ tẹ́ ẹ bá débẹ̀, aqula lahu qawlan layyina la'allahu yatazakkar aw yakhsha. Tẹ́ bá débẹ̀, ọ̀rọ̀ tútù ní kẹ́ ẹ bá sọ, ó yóò lè tara yẹn kó wá yí padà. Níparí ọ̀rọ̀ mi, àbásìkò yìí wà, ẹ jẹ́ kí n parí ẹ̀. Ṣe rí, tàbá fẹ́ mú ṣọ̀kan, yóò wù mí. Tàbá fẹ́ mú ṣọ̀kan, yóò wù mí kó ní kálukú lọ mú ìṣọ̀kan láti inú ilé rẹ̀. Ìṣọ̀kan bẹ̀rẹ̀ láàrin ọkọ àtaya, bàbá àtọmọ, ìyá àtọmọ. Ṣe rí okùn ẹbí yẹn, ó so mọ́ àlàárà ṣe ẹ̀ pé ẹni tó bá so mọ́ okùn ẹbí yìí, àánú Ọlọ́run yóò mọ̀ so mọ́. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ilé tí wọ́n ti jáde kò ń ṣe ilé tó níṣọ̀kan. Ẹ wàá rí àjẹbọ rẹ̀ lára wọn tó bá dé ta. A máa ń sọ fún bàbá àtìyá. Ṣe rí àyà kan wà ní Suratu Rum, Suratu Rum àyà 54. Ó ní wallahu alladhi khalaqakum min da'fin thumma ja'ala min ba'di da'fin quwwa thumma ja'ala min ba'di quwwatin da'fa wa shaybatan yakhluqu ma yasha. Ibi ọ̀lẹ láti bẹ̀rẹ̀. Nígbà tọmọ yẹn dé, ọ̀lẹ ni. Ẹ̀yin òbí tẹ́ ẹ já lágbára lọ́lọ́run ló fún. Bóun ṣe wá ń dàgbà bọ̀, ẹ̀yin ò mọ̀ dọmọdé lọ. Láàbà tó sọ pé birrul walidayni sálàf. Ẹ̀yin ti dọmọdé padà. Ṣe rí nínú ilé yẹn, tíṣọ̀kan bá wà, ilé ẹ̀kọ́ àkọ́kọ́ nínú ilé fọmọ. Tọmọ bá rí ìṣọ̀kan láàrin òbí méjèèjì. Àní l'Amẹ́ríkà, wọ́n kó ọmọ àwọn 1,000 tí wọ́n jẹ́ ọ̀daràn, wọ́n kó wọn jọ, wọ́n wá lọ gbá rìsáàṣì lórí ìtàn wọn. Wọ́n wá rí i pé 900 nínú wọn, they are victims of broken home. Yẹn náà ń pè ní ọmọ tó yẹ kí bàbá àtìyá ò sí pọ̀. Tí bàbá àtìyá ò bá ti sí pọ̀, ọmọ máa ń di criminal. So ìkan nìyẹn. Àwọn ẹbí náà, kí ló ń fà á tí kì í sí ṣọ̀kan láàrin ẹbí? Tí ò yá retí là máa ń retí lọ́dọ̀ ọmọ èèyàn. Ọlọ́run ní ẹ sọ pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Gbogbo tí n bá ṣe pátá yóò máa jẹ́ ìjọsìn fọlọ́run. Gbogbo tí n bá wá ń retí látara dáadáa mi, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ní ti máa retí rẹ̀. N tá a máa ń retí lọ́dọ̀ ara wa ti pọ̀ jù. Bá a bá ti wá rí, a mọ̀ bára wa jà. N bò sọ pé àìní owó tí mi ò ní owó yìí, ẹ̀gbọ́n mi tó yahun ni. Ẹ̀gbọ́n, subhanallah, tí ẹ̀gbọ́n mi ò bá yahun, kò yẹ kí n wà láàyè tí mo wà yìí. Ọlọ́run wa ń bí ọ, ó ń bí ọ ní Suratu Zukhruf 43 verse 32, ahum yaksimuna rahmata rabbika. Àwọn ẹbí rẹ ní pín àrísìkì. Nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya. Èmi mò ń pín. Ìrètí tá a máa ń retí lọ́wọ́ ara wa ti pọ̀ jù.
Al-iman bil qadar ó ti sọnù. Kálá rántí pé Ọlọ́run ní ma yaftahillahu linnasi min rahmatin fala mumsika laha. Ntí ń bá ní yóò jẹ́ tiẹ̀ ní dáadáa, kò sẹ́ni tó lè díwọ́ kó mọ́ dọ́dọ̀ rẹ̀. Wa man yumsik, ntí ń bá wá dìbò kó ní ní, fala mursila lahu min ba'di, kò sẹ́ni tó lè fún ẹ lẹ́yìn Ọlọ́run. Ẹ rí i pé gbogbo wa á mọ̀ sí dáadáa síra wa láì ní máa sọ pé ẹ lágbájá ó ní kò ní, ó fún mi kò fún mi. Àná Ọlọ́run náà à ìwọ ni ó ní kẹ́ ẹ kọjú sí mi, ẹ kọjú sí mi, kẹ́ ẹ kì mí pé kó lè láhùn màmá àlìkà lè mọ́lẹ́kì tó tí lè mọ́lẹ́kà máa ń tàṣà wátà sí olè mọ́lẹ́kà mi máa ń tàṣà wátò yéṣu à ìwọ Ọlọ́run lọ́ba tí máa ń fún, ìwọ ló máa ń gbà. So ìgbàgbọ́ yẹn tí ò sí, ó jẹ́ kí ìrètí wa máa pọ̀ lọ́dọ̀ ọmọ èèyàn. Tó bá sì ti lè nírètí tó pọ̀ lọ́dọ̀ ọmọ èèyàn, ìjákulẹ̀ rẹ yóò pọ̀. Nítorí náà, ẹ jẹ́ á múra sí dáwà. Dáwà yìí, iṣẹ́ ànábì Muhammad sallam, Suratu Yusuf aya 108, ibi tẹ́mi ti gbé dáwà nìyẹn. Ó ní kul azi sabili, ọ̀nà mi rèé o, ọ̀nà mi ànábì Muhammad sallam. Àná àmì ó ní adihu ilallah ala basira, kí n máa pèpè sójú ọ̀nà Ọlọ́run lórí ìmọ̀ yìí. Ana wàmánì tàbá ni, èmi àti gbogbo ẹ̀ tó bá tẹ̀lé mi. Tí gbogbo wa ò bá dákẹ́, ẹ̀wọ̀n kan tí ń mọ̀ ọ́rá mi kò mú nǹkan tó bá ti rí ẹwúrú dáadáa tẹ́ ń gbèsè nílé iṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ kó rẹ̀ yín. Kí gbogbo wa mọ̀ yìí pé ìṣọ̀kan yẹn bàbá ńlá oríire ni. Láàárín àwọn mùsùlùmí là ń sọ látàárọ̀, a ṣe fura sí ní tó ní àṣẹ pẹ̀lú àwọn tí kì í ṣe mùsùlùmí. Súrà àyà kan ni máa lò tí máa parí gbogbo ọ̀rọ̀ yìí. Súràtù Nìsáì àyà 36, ó ní wà abudullah, ẹ̀sìn náà, wala tushriku bihi shay'an, ẹ má gba Ọlọ́run orogún. Ó wá fẹ́ máa ka iye àwọn tẹ́ ṣe dáadáa sí. Wabil walidayni ihsana, bàbá àtìyá rẹ̀, kò sókè bàbá àtìyá rẹ̀ ti ń sin Ọlọ́run, bàbá àtìyá rẹ̀, wábìsì lè kúrúbà, gbogbo ẹbí rẹ̀, ṣe dáadáa sí wọn. Ìsàn tó ń lò yẹn náà ní ń lò lọ. Wàlìyàtàmà, bọ́ba tí bọ́kọ́ ọmọ kan ò ní bàbá, ó ti dẹ̀bí rẹ̀, wọ́n ṣe dáadáa sí. Wàlìmọ̀sákìn, téèyàn ò bá ti ní nǹkan, ó jára Côte d'Ivoire, ó jára anywhere fún lóúnjẹ. Wàlìjáre zèlè kúrúbà, aládùúgbò tó súnmọ́, wàlìjáre lè jónábì, èdè kan náà ló lò, ìsàn.
La ilaha illallah.
Aládùúgbò tó mọ̀ rí, bó tilẹ̀ kó jìnnà sí ọ, sọ ibùbẹ̀lẹ̀ jambi, ọ̀rẹ́ rẹ̀, wàbùnà sẹ̀bí, ọmọ ojú ọ̀nà, wàmọ̀ mọ́lákàtà, àtàwọn tí ń bẹ lábẹ́ rẹ̀. So eléyìí ni mo fẹ́ fi kásẹ̀ rẹ̀ lẹ̀. Ẹ̀rí pé àdìsá Nábì pọ̀ sallallahu alaihi wasallam. Ó ní masalu lil mu'minin fi tarahumihim wa ta'atufihim. Ó ka gbogbo ẹ̀, àpẹẹrẹ mùmìnì nínú ìkẹ́ àánú tí wọ́n ní síra wọn. Ó ní ó dàbí ara ni o. Bí ara yìí ṣe wà, bí kàyí bá ń dùn yàn, ojú ò gbọdọ̀ sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀. Níjọ́ tí mo ní àkàndùn, àìsàn kan náà ń pè bẹ́ẹ̀, ìjọ ẹ̀ mo rí pé ká gbé ọwọ́ sókè, ọlọ́lá ní gbé sókè, ọwọ́ kan ni mo fi ń bẹ́rí fọlọ́.
La ilaha illallah.
Eléyìí ò lè lọ òkè mọ́. Anágọ́ngbà mọ́dé mọ́ṣáláṣí, mo ní ẹgbẹ́ iṣẹ́ àfún mi, èyí ni mo tó lè kírun bọ́ ti ń kírun.
La ilaha illallah.
Ìka kan sì ni ò lè jẹ́ kí n jókòó bó ṣe kí n jókòó.
Òun ló sì kéré jù lára.
Olókéré jù lára àgbà tó gbádùn lóru mọ́jú yìí ni mo tó kírun lórí ìdúró. Kí lè rí wípé tí nǹkan kan bá ti kan mùsùlùmí kan, gbogbo wa ló gbọ́dọ̀ kàn. Ọlọ́run ní inna Allaha yuhibbu alladhina yuqatiluna fi sabilihi saffan ka'annahum bunyanun marsus. Mo fẹ́ràn yín tẹ́ ẹ máa ń dúró tira yín, tẹ́ wàá dúró bí ògiri. Bó ṣe pé ìpè wá nìyẹn. Ó ní akuli muslim ala muslim sita idha lakita fasallimu alayhi wa idha da'aka fa'ajibu. Ẹ̀tọ́ mùsùlùmí náà mùsùlùmí kejì mẹ́fà ni, kó o pàdé ẹ̀ kó o sálámọ̀ sí. Èwo ni kéèyàn máa ní mo ti ní ìní sálámọ̀ sí, ó sì ta ló wá ń kọ̀rọ̀ sí lẹ́nu. Ọlọ́run sọ̀rọ̀ Suratu Ahzab àyà 36, ó ní wa ma kana li mu'mini wala mu'mina, kì í ṣe onígbàgbọ́ lọ́kùnrin àti lóbìnrin, iza qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyara. Kí ẹ ǹdẹ̀ ǹtọ́ Ọlọ́run sọ pé báyìí mo fẹ́, tánàbí sọ pé báyìí ní kẹ́ṣe, kó wá sọ yìí pé ìfẹ́ inú mi ni. Nǹkan mẹ́ta náà ní ká má tẹ̀lé o bàbá fẹ́ ṣọ̀kan. Alákọ̀ọ́kọ́, ká má tẹ̀lé ìfẹ́ inú wa, ká má tẹ̀lé ìfẹ́ inú wa. Ní Suratu Zariyat Aya 23, Ọlọ́run bá ń sọ fún wa, Suratu Jathiyah, Quran 45 verse 23, ó ní àfàràyè tamani takhaza ilahahu hawahu. Ẹ wá wo ẹni tó mú fẹ́nu rẹ̀ tó sọ́dọ̀ Ọlọ́run. Tó Ọlọ́run ní kẹ́sọ̀ kan ìfẹ́nu rẹ̀ ní àní ṣe láéláé, ó ti dúró láì inú tíra tá a sì kà bí mi ní kí ọ, mi ní kí ọ, lọ́ba pẹ́jọ́ mẹ́ta àdàmọ̀yá ṣe ká ní. Wọ́n jókòó báyìí tí Ànábì Muhammad sallam, ó ní ọkùnrin tó fẹ́ wọlé yìí o, yóò wà lè Jánnà. Kò ríta o, ó ní yóò wà lè Jánnà. Ọkùnrin náà wọlé, àsìrò àpẹẹrẹ kó ṣẹ̀ṣà lù àlá kan ni. Oníkálukú bá ń sọ eléyìí yóò wà lè Jánnà. Kán tó wá ṣe lẹ́sọ̀ yẹn bí oṣù kan sẹ́yìn, oṣù kan tún gùn, wọ́n tún jókòó ń bò mí. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ó ní ẹnìkan tí ó wọlé ń sìn yóò wà lè Jánnà o. Ọkùnrin yẹn ló tún wọlé. Ṣé yàrá kẹ́kọ̀ọ́ náà sábẹ́ ba lọlé pé èmi fẹ́ mọ tí wọ́n ń ṣe.
Fẹ́ mọ tó ń ṣe ń kọ́ ọ̀bọ lọ́nà.
Tó fi máa wà lè Jánnà. Àṣẹ tó ṣẹlẹ̀ ní pé ó ní kò sẹ́nìkan tó lè ṣẹ̀wọ̀n tóun ó wá gbé ẹ̀tanú náà lọ sùn láì sọ fẹ́ni náà, kóun sì fọ́ mọ́lẹ̀ ní òun. Ìtumọ̀ pé àtẹ̀lé fẹ́nu nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì táwọn gbọ́dọ̀ tẹ̀lé tá a bá fẹ́ ṣèṣọ̀kan, òun ni ká má tẹ̀lé àṣà ìtọ́. Suratu Baqara àyà 168, Ọlọ́run ní wala tattabi'u khutuwati shaitan innahu ọ̀tá ló jẹ́ fún ọ. Ẹni tí ò bá dẹ̀ ní tẹ̀lé ṣàìtọ́ yóò ní nǹkan kan, azmu náà ń pè. Azmu yẹn lọ́lọ́run ní kò sí fún Ádámà. Ẹ̀rí pé tó bá fẹ́ sọ pé ká jọ àwọn ànábì, kì í sábà sọ Ádámà. Ádámà ò ṣẹ̀ ò ṣe mọ̀ pé Ádámà òun lẹ́ni àkọ́kọ́, òun ò tí ì ní experience ṣàìtọ́n. You understand? So òun ló kọ́kọ́ gba gbogbo wàhálà ṣàìtọ́n nìyẹn sára. Òun lọ́wọ́ ìsọ ní sọ́tò tọ́ ha àyà 115 pé walaqad ahidna ila Ádámà min qablu fanasi walam najid lahu azma. Ní ìrí lẹ́ni tó ní azmu, ìpinnu ńlá. Ó máa ń pe àwọn kan ní ulul azmi. Àwọn anabi Noah, anabi Ibrahim, anabi Musa, anabi Isa, anabi Muhammad sallallahu alaihi wa sallam. Ẹni tí ó bá ní tẹ̀lé ìfẹ́ inú yóò ní azmu. Èèyàn pàdé yín sìn, àbíkọ́ pàdé èmi, kẹ́nìkan sọ pé tí wọ́n làbùlàkí àbùlàtí kò ní dáa fún ọ. Bó ṣe sọ yẹn, ṣàìtàn ló sáré fún mi nímọ̀ràn pé a ó máa tẹ́ lójú àwọn followers ẹ̀. Ẹ̀dẹ̀wò follower látòkè délẹ̀, wọ́n ìlú follower ń jọ gbé ní àlùkìyámọ̀. Ọjọ́ yẹn Ọlọ́run sọ pé lémọ̀ ní lèmọ́lẹ̀ kìlìyà, ta ló ní ọlá yìí ní Ọlọ́run ní ìwà láì ìwà ìdíkọ̀ á. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé bó ṣe sọ pé kò ní í dáa fún ọ yẹn, tètè lọ ka Sóràtù Furqan àyà láti àyà 63, wa ibadu rahman alladhina yamshuna ala al-ardi hauna wa idha khatabahumul jahiluna qalu salama. Mọ́ fèsì ọ̀rọ̀ aláfíà ní kò sọ jọ́gbìn dàlùkìyàmọ́, iṣẹ́ rere rẹ̀ láàkó fún ọ. Lóńtì kọ́m lọ́lọ́run yóò gba ẹ̀san gbogbo dáadáa tẹ́ni náà ṣe àákó fún ọ. Tá a bá tún wá rí i pé kò rí tí dáadáa ṣe mọ́, ẹ̀ṣẹ̀ tiẹ̀ àákó fún. Kò sọ̀rọ̀ kan tí yẹn sọ tí màláìka ò fèsì. Torí ìdí èyí, mẹ́ta tá a gbọ́dọ̀ tẹ̀lé ní ìfẹ́ inú, ṣàìtọ́n àti kèfèrí àti mùnáfìkì. Ìyẹn wà ní sọ́tọ̀ àsábáyà alákọ̀ọ́kọ́, alátúntì káfírí náà wà ní mùnáfìkì. Tó bá ní ọ̀rẹ́ kan tó jẹ́ kèfèrí, ìmọ̀ràn tí ó fún ọ, ìmọ̀ràn tẹ́ẹ̀ ní fi ṣe ṣọ̀kan ni. Mẹ́ta ò láwà tẹ̀lé? Ìyẹn wà ní sọ́tọ̀ Nìsáì àyà 59. Ó ní yá ayọ̀ lẹ́dínà àmọ́nú àti ọlá àti Rasul wà lórí àwọn ẹnì kò ní tẹ̀lé àwọn eléyìí kó má ṣe eré. Nǹkan kan tá a tún gbọ́dọ̀ wọ́ọ̀ṣì ni pé tá là ń bá rìn, tá là ń bá rìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹni táwọn èèyàn ń bá rìn ní ìjẹ́ kan ṣe ṣọ̀kan. Ẹni pé ní Suratu Tawba àyà 119, Ọlọ́run ní yá ayọ̀ lẹ́dínà àmọ́nú ittaqullaha wa kunu ma'a sadiqin. Tó bá bẹ̀rù Ọlọ́run, máa bẹ̀ pẹ̀lú àwọn olódodo. Iṣẹ́ tọ̀rẹ́ rí máa ń ṣe òun náà ni pé tó o bá gbàgbé àti tẹ̀láṣẹ Ọlọ́run, yóò rán ẹ létí. Tó o bá sì rántí, yóò ràn ẹ́ lọ́wọ́. Téèyàn bá wá ní sùúrù, kò lè ṣe. Òun ló ṣe sọ ní Suratu Kaf àyà 28, ó ní wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal ashi yuriduna wajha. Sùúrù lọ́ọ́ ṣe láti bá àwọn ẹni rìnrìn, àwọn tí ń pọ̀ Ọlọ́run ní mẹ́sàn-án mẹ́wàá. Ní Lukman, Suratu Lukman àyà 15, ó ní wattabi sabila man anaba ilayya. Ọ̀nà àwọn tó tẹ̀lé lọ́nà àwọn tó bá tẹ̀lé èmi Ọlọ́run ọba. Bákan náà, ká ní ikhlas, ṣọlọ́run là ń sìn. Tó wáyé pé nítorí Ọlọ́run ni, ẹ̀rọ máa bàyàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí àná sí ni.
La ilaha illallah.
Kárí ni ni, kárí ni ni.
Kọ́lé sọ pé àlà wà ń bẹ̀. Àdìsí kan wà tó máa ń bà mí lẹ́rù. Ó láwọn yóò dé jọ́ gbé dàlẹ́ kìámọ̀ tó ṣe pé iṣẹ́ rere wọn yóò pọ̀. Wàjà aláwo láwọ̀ abá mọ̀sùrọ̀. Ọlọ́lọ́wọ́n akàn dànù bíi eruku. Ó nítorí pé kíni àwọn wọ̀nyí wọ́n mọ̀ kírun lójú yín, wọ́n ṣe gbogbo ẹ̀ lójú yín. Àwọn tó bá kú àwọn àtọ́lọ́hún ní kọ̀kọ̀, gbogbo tọ́lọ́hún pè lẹ́tọ̀ náà wà sọ dèwọ̀, gbogbo tó sọ dèwọ̀ náà wà sọ dẹ̀tọ̀. So torí ìdí èyí, ká mójútó jihad nafs, ká bẹ̀mí ara wa jà. Mo ti mọ̀ kí mo ti gba táìmù yín dáadáa. Ọlọ́run bá lè kí ọ ká sì máa ṣàdúà, ká máa ṣàdúà, ká máa ṣàzíkìrì. Ó ní láyà zálò lìsánú karọ́gbà mi zikiri láì má jẹ́ kẹ́nu rẹ̀ ó dákẹ́ láàrin ìṣẹ́jú kan, torí pé ṣètọ́n tó ń dàyàn láàmú yẹn ó ń lọ ń bọ̀ ni. Nítorí pé ní kánọ́ọ̀sì ní pé tó o bá rántí Ọlọ́run yóò sá lọ, tó o bá gbàgbé Ọlọ́run ó tún ti dé sí ọ. Torí ìdí èyí, àwa náà Ọlọ́run kò ṣe ní rọrùn fún wa ká máa ṣe ṣọ̀kan. Kúlùkọ́lá astaghfirullah wa lakum. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Akí bàbá wa àgbà Honorable Dr. Abdulhakeem Abdulateef, Honorable Yèèpẹ̀, kí ọlọ́ọ̀bà àlekẹ́lá kó bá wa kún wọn lọ́wọ́. Ah, bàbá bíi kí a máa dàkẹ́ wọn ni inú àwọn èèyàn dùn, kódà àwọn èèyàn ti message mi gan lórí WhatsApp púpọ̀ tó ní kí n máa kí yín lórí Facebook gbogbo ẹ̀ pátá. Afáwà Zakawi, wọn ní kí n máa kí yín. Afáwà Ibrahim Sugeri láti ìlú Maka, wọ́n ṣe dọ̀kítọ̀rọ̀ àwọn lọ́wọ́, wọn ní kí n máa kí sheik dáadáa. Wo àwọn èèyàn pọ̀ gan, kọ́lọ́dà kọ́ bá kún yín lọ́wọ́, àdó tí bá wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tá a jọ wà lórí ètò lénìí, gbogbo yín pátá náà ni mo kí. Àfọwà ìmáàmù Dr. Olóyin, wọn ní kí n máa kí yín, kí ọlọ́ba kún yín. Alájà Hamidu Rasheed, gbogbo wọn pátá wọn ní kí n máa kí yín. Akí tẹkinísẹ́ wa tó jẹ́ Mr. Sidibe, kí ọlọ́ba kún, ọlọ́ba àdó tí wọ́n. Ẹ má gbàgbé pé ọ̀la ọjọ́ Jímọ̀, wọ́n kí òun Jímọ̀ ní mọ́ṣáláṣí ní Markaz ní Kumasi, kí ní aago 11:30 ìjà ti débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ètò kútùbà máa bẹ̀rẹ̀ ní aago 12 pẹ̀lú ògo Ọlọ́run, kí ọlọ́ba àlekèrà kí ọba wa gbà ní mọ́ṣáláṣí ní Markaz ní Kumasi, Markaz Sababu Labi Sababu Islam, kí ọlọ́ba kún, ọlọ́ba àdó tì wọ́n. Tó bá di ọ̀sán ní ọ̀la Jímọ̀, ẹ̀yẹn ní Atẹ́kùbẹ́ ní Dairatu Istijaba ní dédé aago 16, ìyẹn aago 4, pẹ̀lú ògo Ọlọ́run, kí á pàdé àwọn bàbá wa níbẹ̀, kí Ọlọ́run dákọ̀ bá wa kún wọn lọ́wọ́, wọ́n bá wa sí lẹ́kítọ̀ bẹ́ẹ̀. Tó bá di alẹ́ ọ̀la, wá sí ọjọ́ Jímọ̀ tí a máa ń gbọ́ ní mọ́ṣáláṣí wa ní Ahlus-Sunnah ní ìyẹn ní Bómọ́kútẹ́ ní Àjẹmí ní Bómọ́kútẹ́ ń bí, wọ́n bẹ̀rẹ̀ ní vẹ́ńtẹ̀ tá a bá ti kí ìṣá ìtàn pẹ̀lú ògo Ọlọ́run, la máa bẹ̀rẹ̀ ní dédé aago 8 ìyẹn ní alẹ́ pẹ̀lú ògo Ọlọ́run tí ó bá di ọ̀la ọjọ́ Jímọ̀. Tó bá di ọ̀túnla, tó bá di lè ọ̀nà, tó bá di ọ̀túnla, mọ́ṣáláṣí Yorùbá ní Àbúbúgà, níyẹn ní àbò ní mọ́ṣáláṣí wa, mọ́ṣáláṣí gbogbo Yorùbá yẹn pẹ̀lú ògo Ọlọ́run ní aago 8 ní alẹ́, àníwàsí ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wa iná lájọ wà ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá wa wá sí wáàsí níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá di lè 14 yẹn, on the 14, wọ́n ṣe kútúbà ní mọ́ṣáláṣí tí a sọ yìí, mọ́ṣáláṣí ńlá ní Àbọ̀bọ̀ níjọ́ náà pẹ̀lú ògo Ọlọ́run, kí ó lọ́ba kún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ní Nasfat tàbí níjọ́ Sunday tí ń bọ̀ yìí, Nasfat gbogbo àná àti wọn pé dídé aago 10 èyí náà ní 10 sí 10:30 sí 11 òun náà ní tí a pàdé bàbá wa ní mọ́ṣáláṣí ní Nasfat yẹn ní Ajẹ̀mí ní Grand Mosque ní Treichville, mashallah, ní Treichville headquarter lọ́run là ń lọ ní Treichville ní wọ́n á ti ṣe lecture ní Nasfat, kí gbogbo àpáta ìjà pàdé bàbá wa níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ètò tó bá tún kù pẹ̀lú ògo Ọlọ́run á tún máa sọ fún wa lórí àwọn ètò.
Gbogbo àṣùbà a máa ṣe wáàsí ní Markaz.
Wọ́n ní gbogbo àsùnbà tó bá ti kírun àsùbà tán, á máa ṣe wáàsí ní Markaz ní ìyẹn ní Treichville ní Kumasi.
àṣùbà
Okay, now ní Kumasi ní Markaz Shababul Nurul Islam ní ọ̀dọ̀ bàbá wa àgbà, kí ọ̀rọ̀ bá kí wọn bàbá Miftah Rahma, kí ọ̀rọ̀ dàkọ̀ bá kún ọba àdó tí wọ́n ẹ̀ẹ́dẹ́ bá dé bá kí gbogbo àwọn àsátìsà wà lọ́hùn, bàbá Khalifa ní o, bàbá Mudiru ní o, gbogbo àwọn àfáwà wà kí gbogbo àwọn àsátìsà wà lọ́hùn. Mo kí gbogbo àwọn àfáwà tí a jọ wà lórí ètò lẹ́ni pé inú wa dùn. Àfáwà àgbà mọ̀lá lọ́fọ́ láti ṣe ẹ̀ka Mọ̀tádà Òye wọlé, kí ọ̀rọ̀ bá àlékẹ́lá kó bá kún ibà àdó tì yín, kọ́ ló bá wà pẹ̀lú inú wa dùn púpọ̀ pé àpè yín ẹ̀sìn dá wa, nítorí pé àti mọ̀ bàbá lọ́jọ́ ti pẹ́ pé ṣé.
Torí tọ́lọ́ àti tànábì náà ni bàbá ń lọ náà nù. Kọ́lọ̀ dáwọ́ bá kó àwa kí gbogbo ẹni tí a jọ wá náà. Mo kí àfa Mùtádọ̀ òye wọlé dáadáa. Bákan náà mo kí àfa mi àgbà Sheikh Mọ̀lá Sheikh Yunus Abdulrazak, kọ́lọ̀ bá kó wa bá wa kún yín lọ́wọ́, bá a dó tì bá wa pẹ̀lú inú wa dùn púpọ̀ pé ẹ wá sí iléeṣẹ́ wa Salimaka TV. Bákan náà àfa wa Zonorein Zakaria, àfa wa dáadáa, bàbá mi dáadáa, bàbá kún wọn lọ́ba àdó tí wọ́n bá kẹ́tù lọ iléeṣẹ́ wa Salimaka TV lórí ètò yàrá ìdáyà ó wà bó ṣe ìṣẹ́jú kan kí wọ́n ṣàdúrà fún iléeṣẹ́ yìí. Kọlọ̀ gbogbo àwọn kọlọ̀ wọn wá Ọlọ́run lọ́ba tí hàn yẹn ṣe kọ́ wọn léṣe lọ́wọ́, kọ́ dẹ̀ ràn gbogbo àwọn tó wà lọ, gbogbo àwọn afáàtàn wà náà, kọlọ̀ bá ràn wọn lọ́wọ́ tó pé láti ọdún bíi márùn-ún mẹ́fà tá a ti dá léṣe ilẹ̀, kò sí àfáà kan tó ń gba ₦1 lọ́wọ́ wa nígbà yìí. Gbogbo wọn pátá bá a ṣàdúrà fún àtàwọn tó tún wá àtàwọn tó tún mọ̀ wá, kọlọ̀ bá wa dó tì wọn. Àmọ́ tẹ́ fi pa àdúrà yìí pọ̀ láti inú ọgbà Dáwùdà wà Richard tí àwọn bàbá wa Sheikh Mustapha Zakru Sanusi Sèyàwó Làwọ̀gbẹ̀rẹ̀ Palestine tí àwọn abúná Sheikh tí wọ́n padà translate ẹ̀ sí English. Ìyẹn bẹ́ẹ̀ kan náà ni tíra wa Azaruba bílà àkùbá bílà Yorùbá, bóyá ké mọ̀ ké nǹkan àlejò tí táwa fún yín ní yóò tó
Nǹkan ńlá ni. Ọlọ́run bá kó bá a san yín lẹ́san rẹ̀. Iléeṣẹ́ yìí, Ọlọ́run jẹ́ kó máa dàgbà sí i, kọ́ bá kọ́ sínú iṣẹ́ rẹ̀ yìí. Gbogbo àwọn afá tí wọ́n ń kún iléeṣẹ́ yìí náà lọ, Ọlọ́run bá dúró tì wọ́n. Ẹ̀yin náà tẹ ṣalára agbátẹrù, Ọlọ́run kò ní ṣàlùjọ náà fún yín. ربنا تقبل منا انك انت السميع العليم، ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار، وادخلنا الجنه مع الابرار برحمتك يا ارحم الراحمين. سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Bó kí o gba yìí tẹ́ wà ń lé káàkiri lórí Facebook, lórí TikTok, lórí Instagram, gbogbo yín pátá nìyà kí á fi ètò yìí kọ́ di ọjọ́ Monday tó ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àgbàfà tí a ti gbé wá pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa múra ètò Ramadan kalẹ̀ nítorí pé wọ́n ní bá a ṣe ń bọ́ ní on the 1st March la máa bẹ̀rẹ̀ oṣù kẹta. Ní ọjọ́ yẹn náà la bẹ̀rẹ̀ program wa ní jojoojúmọ́ ní aago 11 sí aago 12. Kí lọ́ba àdékẹ́lá kó gbà ní ìbádà fún wa. Àwọn afáàtàgbò àtẹ̀yìn àtàwa, ẹ̀mígùn àti àlàáfíà ara tí a fi ṣe ìbádà nínú àwẹ̀ àti tá a fi ṣe lẹ́yìn àwẹ̀ àti kó tó dìgbà táwẹ̀ inú ọ̀pá ẹ̀rọ yọ bẹ̀rẹ̀ náà, kọ́ ló ń ṣe fún gbogbo àpáta. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ya Sheikh,
Ayọ̀wá.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Báwo la ṣe lọ dá kíní ilẹ̀ Nàìjíríà? Assalamu alaikum.
Opportunity báyìí la wà ní rí.